Ẹ kálẹ́ o, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo tún débi ṣé ń dé o. Ẹ má lọ́rọ̀ mi pọ̀ jù. Ó yẹ ká máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa fi ọ̀rọ̀ wọ́rọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì ni mò ń bá sọ̀rọ̀ o. Ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ní gbogbo àgbáyé. Orúkọ mi ni Ọmọ́wùnmí Lawal. Mo ti jáde bí ẹ̀ẹ̀mélòó kan láti wá bá wa sọ̀rọ̀. Ohun tó jẹ́ kí n jáde ní wákàtí ọ̀wọ̀ yìí ni pé, ẹ̀yin ará mi, èní Monday ni wọ́n sin Queen Elizabeth of England. Ẹ̀yin ará mi, àwọn èèyàn tó jáde tí wọ́n lọ sábà ẹ̀, tó lọ júbà ẹ̀, tó ń kí pé kó ọ̀run re, wọ́n lé lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ lọ́dọ̀ àwọn aráàlú ẹ̀ àti àwọn aláwọ̀ funfun bíi tiẹ̀. Wọ́n believe pé ènìyàn gidi, ènìyàn dáadáa ni, torí pé kí ni reign ẹ̀ fún 70 years, reign ẹ̀ fún 70 years ní Britain as a queen, ó ṣe dáadáa fún àwọn èèyàn ẹ̀. Gbogbo dúkìá onídúkìá tó ti fipá àti agbára tó ti fi gbà lọ́wọ́ wọn, òun ló fi ń bọ́ àwọn aráàlú wọn. Ẹ̀yin ará mi, ó ń bless àwọn aráàlú ẹ̀ pẹ̀lú ohun àlùmọ́ọ́nì orílẹ̀-èdè oríṣiríṣi, pàápàá jùlọ ní West Africa, àwa tó ń force ká máa sọ òyìnbó lé wa lórí. Mo wá jókòó, mo rò ó, mo ní ẹ máa wo ènìyàn búburú, ènìyàn apànìyàn, àwọn apanijayé, alánilọ́wọ́gbà. Níjọ́ tó kú, àwọn aráàlú ẹ̀ dìde, wọ́n yìn, wọ́n ń sá. Nítorí pé kíni? Nítorí pé kíni? Nítorí pé ńgbà tó wà lórí oyè, tàwọn aráàlú ẹ̀ ló gbọ́. Kò jẹ́ kí ìyà jẹ wọ́n, kò jẹ́ kẹ́bí pa wọ́n, tó tiẹ̀ fi jẹ́ pé ìlú onílùú ló ń lọ fi agbára, ipá àti kúùkù ló fi ń gba nǹkan àlùmọ́ọ́nì wọn. Nàìjíríà wà ń bẹ̀ o. Epo wa, wọ́n ṣe ń gbọ́n mu nìyẹn. Gold wa, àwọn ère Benin tó worth millions, ó wà ní museum Britain o. Wọn ò dẹ̀ ní apology. Kò sí kankan ní wọn tó ní apology pé àwọn jí wa, àwọn kó wa sínú ìgbèkùn láti almost 60 ọdún, 62 years. Nígbà tí obìnrin yìí tó gorí oyè, kò ju ọmọ ọdún 26 lọ. Ọmọ ọdún 26, ó mean 26. Ó dẹ̀ lo extra 70 years. Ní extra 70 years yẹn, gbogbo ìlú tó wà ní Africa, especially àwa tá wà ní West Africa, tá jẹ́ Commonwealth, ọ̀ àwa tá à ń sọ òyìnbó, tá à sọ èdè ìlú wa, tá à sọ èdè abínibí wa, tí à ń sọ òyìnbó, tó ń fi ipá tó ń láwọn colonial master, gbogbo dúkìá wa tán kó, òun lóbìnrin yìí àti government ẹ̀ wọ́n fi ń gbé ìlú wọn lárugẹ. Ṣe pé gbogbo wa ń sá jáde bá ṣe fẹ́ lọ lu òyìnbó, la fẹ́ lọ sí London, la fẹ́ lọ sí America, la fẹ́ lọ sí Australia, ṣùgbọ́n gbogbo ohun tó fi build ìlú wọn, ọrọ̀ ilé ajé tiwa ni, oògùn tiwa ni, ohun ẹ̀ṣọ́, ohun ẹ̀yẹ tí Ọlọ́run fún orílẹ̀-èdè wa ni. Mi ò dẹ̀ wá bá wọn wí. Mo wò ó pé nígbà tí ó rí pé láti lè mú ìlú òun dúró, òun ló ti máa jí nǹkan àwọn èèyàn ìlú wa ní o, South Africa ní o, Sierra Leone ní o, Ghana ní o, gbogbo bẹ̀ ní ti Bìrìtìkó wọ́n tẹ̀ mọ́lẹ̀, wọ́n gùn lórí, wọ́n gba nǹkan wa, wọ́n pa wá, wọ́n tiẹ̀ kó wa ní, wọ́n kó wa lẹ́rú pàápàá, èyí tí àwọn bàbá wa náà wà guilty of o, tí àwọn náà lọ́ọ́ tà wá fún wọn o. Wọ́n fipá kó, wọ́n fipá kó ìtàn máa kó àwọn náà fi, wọ́n fi ọ̀kánjúwà àti olè kẹ́ni má ní ìwé abínibí ìka ènìyàn, wọ́n fi tà wá lẹ́rú fún wọn. Nǹkan tí àwọn Black Americans Wọ́n fi wà nílùú ilé nìyẹn. Ohun tí mo wá fẹ́ sọ gangan, ìdí ọ̀rọ̀ tí mo fẹ́ mú jáde ńbẹ̀, ẹ̀yin èèyàn mi, ni pé Queen Elizabeth àti àwọn òṣèlú ìlú tiẹ̀, gbogbo ohun tó máa gbà lọ́wọ́ wa, wọ́n máa fi ń tún orílẹ̀-èdè wọn ṣe ni. Dúkìá mélòó ni Britain ní? Ẹ wo bí ìlú wọn ṣe rí, ẹ wo bí ìjọba wọn ṣe rí, ẹ wo bí àwọn ọmọ ìlú wọn ṣe ń gbádùn, báwa ṣe ń para wa. Gbogbo ohun tí Ọlọ́run lè fi jíǹkẹ́ ènìyàn, tí ó lè fi dé ènìyàn ní ọlá, gbogbo ẹ̀ ní Ọlọ́run fún àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ wa, ní ìlú wa. Ó dẹ̀ fáwọn ọmọ Ìgbò náà àtàwọn ọmọ Akwa Ibom, even Benue, ó fún wọn tiwọn náà. Ṣùgbọ́n ẹ wo nǹkan tí àwọn olórí, àwọn tẹ́ pè ní òṣèlú, àwọn ọ̀jẹ̀lú, ajẹkẹ́ni má yó, amúnilọ́wọ́ dání, ẹ wo bọ́n ṣe sọ ìlú wa dà, ẹ wo bí wọ́n ṣe sọ ìlú wa dà. For instance, ẹ jẹ́ kí n sọ fún yín, Gbàjàbíàmílà ọmọ Èkó ni. Ẹ wo nǹkan tó ń sọ Èkó dà. Ká tiẹ̀ ní Tinubu ò kì í ṣọmọ Èkó, wọ́n gbé wá ni, wọ́n fẹ́ ra Èkó fún ni. Gbàjàbíàmílà ńkọ́? Speaker of the House, mi ò rí law olóríire kankan tó gbé jáde, àti tó affect ọmọdé ni o, àti tó affect àgbàlagbà ni o, abiyamọ ni o, ọkọ ni o, ìyàwó ni o, wọn gbé law oríire kankan jáde. Àwa wí tán, ó kó ẹsẹ̀ òsì méjì, ó tún kó padà wá sí Amẹ́ríkà, olóhùn wá ṣe nǹkan kan ní Harvard. ASUU òrówó, àwọn ọmọléèwé ò padà. Gbàjàbíàmílà ó lọ léèwé after 60 years old. Kò burú o. Mo wá fẹ́ fi tó ẹ̀yin ọmọ Yorùbá létí, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ kì í ṣọmọ àlè, tí ẹ̀ fọwọ́ òsì júwe ilé bàbá yín, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ kì í ṣe ọ̀kánjúwà, olè alọ́nilọ́wọ́ gbà, tẹ́ ń pariwo, especially ẹ̀yin tẹ́ ń pariwo pé àwa ló kàn, ẹ gbé wá. Tó bá jẹ́ pé ẹ̀yin ló kàn, ẹ wo gbogbo dúkìá tí Tinubu kó dání, mélòó ń bẹ̀ ló fi tún orílẹ̀-èdè Yorùbá ṣe? Tinubu tó ń gbé bullion van tó ń kówó síbẹ̀, mélòó nú owó yẹn ló fi tó títì wa? Mélòó nú ẹ̀ ló fi kọ́ hospital fún yín? Àìmọye àwọn ọmọ tó ń kú pé wọ́n lọ bímọ. Ẹlòmíì máa ní fever lásán, kan tó gbé dé hospital, ó ti dákẹ́, torí pé a ní medical system tó wà fún preventative sicknesses. Tó bá dojú ẹ̀ la máa ń rush lọ sí hospital. Tá a bá fi máa fi gbọ́ ọdọ hospital, wọn á ní kó mú half a million wá. Èèyàn mélòó ló save half a million ní Nàìjíríà? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mo fẹ́ kẹ́ láti yín, ẹ má joyè adọ́run mọ́tọ̀. Tí ẹ bá kọwọ́ ọmọ yín bá ṣọtẹ́ ṣe ń pariwo àwọn ọmọ wa ni, ẹ jẹ́ kó ṣe àlè. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Tọmọ ẹni ò bá lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, gbogbo iná, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní North, Tinubu lọ́bẹ̀, ó lọ fún wọn lówó. Iná ń jó nílẹ̀ Yorùbá, ó di ẹ̀ mélòó tó fún wọn lówó? Ó di ẹ̀ mélòó tó yọjú síbẹ̀, tó lọ ṣá ẹ̀yẹ wọn, tó lọ bá wọn rorí, tó ronú, tó lọ ké síbẹ̀ pé ah, báyìí ló ṣe ṣẹlẹ̀ sáwọn ọmọ ènìyàn òun? Kò débẹ̀, kò dá sọ. Gbogbo tí ìran Shettima bá kú, Tinubu á lọ ọbẹ̀, á lọ dáwó. Bíná jó wọn, á lọ dáwó. Ẹ̀dẹ̀ ń sọ pé yìí ló kàn, ẹnì kan gbé wá. Tinubu ò tí ì di ààrẹ Nàìjíríà, kò tí ì di president. Ó ní kó máa pa àwọn ọmọ EndSARS. Nígbà tó ń lọ ṣe interview fún, ẹ máa gbọ́ nǹkan tí Tinubu wí. Ó ní àwọn ọmọ yẹn náà ṣe lọ síbẹ̀. Tó bá jẹ́ ọmọ Tinubu náà pa, ṣé n tó máa sọ nìyẹn? Ṣé bóun náà bímọ? Ṣé bí òun náà bímọ? Ó sọ pé kí ló mú wọn lọ síbẹ̀? Àwọn ọmọ tó ń jà fún inalienable right wọn, Tinubu ní kí ló lọ ṣe ń bẹ̀? Ẹ̀yin ará mi, mò ń bẹ̀ yín ní orúkọ Ọlọ́run ni. Tí ẹ bá fẹ́ pín, wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀, wọ́n ní olódodo máa ń ba pínú ẹ̀. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá àtàtà, tí ẹ fi ọwọ́ òsì júwe ilé bàbá yín, ẹ má bá wọn dìbò yìí o. Ọlọ́run ò lọ́wọ́ sí ìbò yìí. Ọlọ́run ò dẹ̀ ní kí Tinubu kó jáde kó lọ ṣe kinní yìí.
Ẹ bá mi sọ fún Tinubu yìí pé èyí tó tọwọ́ bọ̀ yìí, Ọlọ́run ò fàṣẹ sí o. Ẹ sọ fún yín pé Ọlọ́run ò fi àṣẹ sí. Ó ti ń ṣe bọ̀, àárọ̀ yẹ, ọ̀sán yẹ, èmi ò rò pé alẹ́ ẹ̀ máa sun wọn o. Ṣùgbọ́n ìtẹ́ wá fẹ́ gbé ń dì í torí pé òun tẹ fẹ́ rí jẹ, Tinubu ò kọ̀kọ́ fún yín 10 million kó ní kẹ́ lọ pààyàn fóun. Gbogbo ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ Tinubu, ẹ̀yin náà máa bá ṣí àánú bẹ̀ o. Tí Ọlọ́run bá fún Tinubu ní pàṣán 10, ẹ gba 6 nú ẹ o. Ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kẹ́ jáwọ́ nínú mo fẹ́ sin gbá, mo fẹ́ ṣe àwo. Tinubu ò ní débẹ̀. Bí wọ́n ṣe pa àwọn iwájú tiẹ̀ náà lọ́ máa pa òun náà o. Ṣùgbọ́n lálójú yín, ẹ ṣáà ń sọ pé ẹ̀yin ló kàn. Tó bá jẹ́ pé ó kàn yín ni, láti ọdún 8 ni Tinubu fi ṣe governor of Lagos State. Ẹ sọ nǹkan kan tó ṣe pàtó. Hospital tí ẹ gbéra yín lọ, tẹ rí free hospital attendance, ibi tí ẹ ti ẹ lówó mélòó nù yín ló padà sílé nígbà tí ẹ gbé ọ̀rẹ́ yín ni, ẹ̀gbọ́n yín ni, àbúrò yín, ọmọ yín ni, ọkọ yín lọ sọ́spítù, mélòó ló padà sílé? Tinubu dẹ̀ làárẹ̀ fọ́dún 8. Ó yan Fáṣọlá, yẹn náà ṣe tiẹ̀ fọ́dún 8. Ó yan Àǹbọ̀dé, Àǹbọ̀dé tiẹ̀ lóhùn ṣe oríṣiríṣi. Ṣùgbọ́n mélòó ni Tinubu ló ṣe ń bẹ̀? Ó fi gbogbo ilé ayé kọ̀rọ̀ jọ. Bíbélì mi dẹ̀ sọ pé aṣiwèrè ó fi ayé kó ọrọ̀ jọ, kò mẹ́ni tó máa jẹ́. Tinubu ò mọ̀ pé gbogbo ohun tóun kó sílẹ̀ kò lè rí jẹ. Ó lè máa lò ó. Bẹ́ẹ̀ bá rí Tinubu gangan fún ara ẹ̀, ẹ mọ̀ pé owó yẹn ò fùnà lára ẹ o. Ọlọ́run bínú sí o, torí gbogbo àwọn tó ń pè ní billionaire, tẹ́mi bá rí wọn, ẹ̀rọ àwọ̀ billionaire lára wọn. Tinubu dàbí aláwọ̀ òkú, torí pé kí ni? Kò ṣe dáadáa pẹ̀lú owó tó ní. Àní Ọlọ́run ti kọ ẹ̀yìn sí. Bíbélì sọ pé ẹ sọ fún ẹni ẹni bí wípé kò ní dára fún wọn, ṣùgbọ́n ọmọ olódodo, wọn ní wọn kò ní gbàgbé wọn, wọn kò dẹ̀ ní bẹ̀bẹ̀ fún búrẹ́dì láti jẹ. Tinubu lè ní gbogbo owó ilé ayé kókó dání, kò lè lówó tọ́lọ́run. Ìbá yìí tó kọ́lẹ̀ gan, èyí tábàṣà gan jí, mélòó làbáṣà kó lọ sọ́run bẹ̀? Ẹ bá mi sọ fún Tinubu pé kó lọ ronú pìwàdà. Ọjọ́ ń dọjọ́ alẹ́. Tinubu gan ti 87. Ọlọ́run fún ní grace ni. Àìmọye àwọn èèyàn, àwọn ẹ̀ẹ́dẹ̀ yẹn fi Tinubu kẹfì yẹn fi wé bàbá wa Awólọ́wọ̀. Tí Tinubu bá ṣe ìdajì nǹkan tí Awólọ́wọ̀ ṣe, àwọn ọmọ Yorùbá àti kókò lábẹ́ wọn, abẹ́ Fúlàní. Ṣùgbọ́n Tinubu tà wá fún Fúlàní, ó sọ wá di ẹran àmúso fún Fúlàní. Ó fẹ́ gbé sàríà gan wá bá yín lẹ́kọ̀ọ́, torí pé kí ni? Ó ṣàfẹ́ débẹ̀ yìí ṣá. Ó ti sọ pé tóun bá tiẹ̀ débẹ̀, tó bá jẹ́jọ́ kejì lòun kú, ó tẹ̀wọ̀n lọ́rùn. Ṣerú ayé bẹ́ẹ̀ yẹn, egomaniac, egocentric, narcissistic behaviour, àfẹ́mí àfẹ́mí. Níjọ́wo níjọ́wo ní Tinubu tó mọ̀ pé Ọlọ́run fẹ́ pè òun, tó ń jẹlé ayé bàṣubàṣu, tó ń tẹ̀ bàṣàbàṣà, tó ń ṣe rádaràda rédèrèdè, torí pé ó lówó lọ́wọ́? Ọmọ tó ń bá bí owó mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá rí owó, ó máa ń níyọnu ni. Ìyọnu ni owó Tinubu jẹ́ fún àwọn ọmọ Yorùbá. Ó fi ń ni wá lára ni. Bó dẹ̀ ṣe fi ń ni wá lára, gbogbo ẹ̀ lọ́lọ́run rí. Ṣùgbọ́n mo fẹ́ kìlọ̀ fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń sọ pé ṣáà máa bá dìbò yìí ṣá, Tinubu ni àwa ló kàn. Kì í ṣe àwa ló kàn o. Tinubu ló sọ pé òun ló kàn ní o. Ṣùgbọ́n fẹ́ ká jáde ládùúgbò gbogbo ìyà tó ti fi jẹ àwọn ọmọ wa, tí àwọn Fúlàní ẹ̀ tó bá sọwọ́pọ̀, tó ti jọ múlẹ̀, tó ń pa àwọn ọdẹ wa, tó ń pa àwọn àgbẹ̀ wa, tó ń gbé àwọn obìnrin wa, tó ń bá wọn fipá sùn, tó ń gbé àwọn ọmọ wa, tó ń kidnap wọn, tí Tinubu dẹ̀ mọ̀. Ó díẹ̀ mélòó tí Tinubu sọ pé òun fẹ́ lọ bá Buhari, fake Buhari tó wà níbẹ̀, torí kò ń ṣe Buhari ló wà níbi tó wà. Sudanese tán gbé síbẹ̀ fún yín, tí gbogbo yín dẹ̀ dákẹ́. Bàbá Ọ̀ṣínbàjò, Ṣe mọ̀ pé wọ́n ti wá bá yín, wọ́n ti sọ fún yín pé Buhari ti lọ láti February 19, 2019. Ẹ̀dẹ̀ mọ́bi tó wà ní Saudi Arabia. Wọ́n sọ fún Tinubu náà ní kọ́ má sọ sí mọ́, kí n ṣe gbogbo nǹkan ní constituency gbọ́dọ̀ mọ̀. Ah, Tinubu, ilé ayé lẹ̀ ń ṣe báyìí. Ẹ fi orí burúkú nú yín, ẹ ti fi bà tòde jẹ́, ẹ ti fi ilé ayé yín, ẹ ti fi bà tọ̀run yín jẹ́. Ẹ lè rí ọ̀run níbi tí Ọlọ́run gidi wà. Ọ̀run àpáàdì lọ́dọ̀ èṣù, ibẹ̀ ni màá múlé sí. Mò ń bẹ̀ yín, ẹ̀yin ẹ̀yàn wa, ẹ jẹ́ ká fi ọmọ orogun rorí tí a bá mọ orí rò yí pé ìbò 2023 kò ní wáyé. Tó bá wá wáyé nìyẹn, ẹ jókòó sílé yín o. PVC yín, permanent violent card ni. Tẹ́ bá lọ dìbò fún wọn, ṣé gbọ́ nǹkan tí mo pè é? Permanent violent card, PVC. Tẹ́ bá wálé fẹ́ dìbò, tẹ́ tún wá dìbò fún Tinubu àti wọ gàù láláì tí ì di ààrẹ, láláì tí ì di president. Tinubu ó ń wọ ibikíbi tó ń lọ, ó ń pa àwọn ènìyàn. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó lọ sí Ọ̀wọ̀ massacre, ọwọ́ Tinubu wà ń bẹ̀ o. Ó dẹ̀ tún lọ bá ọba Ọ̀wọ̀ gan, Ọlọ́run ò gbọ́dọ̀ rí àwọn ọmọ ẹ̀ kan rally, kan riot, torí tán bá rally, tán bá tún riot, ohun tó máa rí máa ju ti ìtàn nínú Ọ̀wọ̀ ṣọ́ọ̀ṣì lọ. Ṣé ẹni tẹ́ fẹ́ gbéjọba lé lọ́wọ́ ni? Ẹni tẹ́ fẹ́ pè ní president ni? Láláì tí ẹ̀ tí ì jẹ́ president, ẹ wo ìwà tí Tinubu wù, ìwà apanimáyọ̀dà, ajẹkẹ́nimáyò, amúnilọ́wọ́, ìwà ọ̀kánjúwà, wọ́n bílí wọ̀bìà wọ̀bìà. Ó jẹ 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 jẹ, kò yọ lára ẹ̀. Ó kókó pamọ́ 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 kò tó kó ká. Nebukadnezar ó ṣe kọjá nǹkan tó ṣe Tinubu. Hitler ó pọ̀ kòsó gbẹ̀yìn ni. Àyítọ́fẹ́lì bó ṣe ní ọgbọ́n àti òye tó, master strategist ló jẹ́ fún King David níjọ́ kínní àná, nígbà tó ń fún Absalom ọ̀nà tó máa fi rí bàbá ẹ̀ pa. Àdúrà kan péré ni David pa pé, "Ọlọ́run o, Ọlọ́run o, gbogbo ìmọ̀ tí Àyítọ́fẹ́lì tó bá fún ọmọ mi Absalom, sọ di òfo." Èmi náà wá sọ ní alẹ́ yìí gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, gbogbo ọ̀nà, gbogbo ète, gbogbo strategy tó bá mọ̀ Tinubu, Olúwa máa sọ́dọ̀ fún ọmọ ẹ lọ́wọ́ ni, torí pé òun gbé ìbànújẹ́, òfin kó àwọn ọmọ wa, òfin kó àwọn bàbá wa, òfin kó àwọn ẹ̀gbọ́n wa, òfin kó àwọn ìyá wa. Òun tí ọwọ́ bọ ojú ẹyin ojú Olúwa, torí pé o kò ní ìbẹ̀rù Ọlọ́run, o ò ní ìbẹ̀rù Ọlọ́run. Àmọ̀dá Akító, mo sọ pé Adékúnlé, mo mọ̀ pé wọ́n kọ́ ló ń jẹ́ Bọ́lá, wọ́n gbé ilé ẹ lọ́wọ́ ni. Ṣàngó lérè, Àmọ̀dá Adékúnlé Ṣàngó lérè, ọmọ Ọ̀rágbìjì, wàá bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Kò sí bó ṣe lè ní agbára tó, kò sí owó tó lè ní, o ò lè bribe Ọlọ́run. Ibodè ọ̀run yẹn, níbi tí gbogbo wa máa ti jẹ́ iṣẹ́ ọwọ́ wa, o ò ní rí àánú gbà, torí pé ìwọ gan ò ní àánú àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Ó ti tà wá, ó ti gbéra gbogbo ilẹ̀ ilé, ó ti sọ́ di tiẹ̀. Ṣé ọmọ báwọn ọmọ ẹ máa wà ní? Torí gbogbo ẹ̀ ọmọ yín lè máa ń fẹ́ kó fún. Ẹ fẹ́ gbé gbogbo, ẹ fẹ́ ra ilé ayé fún àwọn ọmọ yín, ibi tó ń ṣe, ẹ fẹ́ kọ́ máa jẹ́ ń bẹ̀, káwọn ọmọ mẹ̀kúnnù kí ìyà máa jẹ wọ́n lọ́sàn-án láàárọ̀, kọ́ máa làkàkà, kọ́ máa ṣe wàhálà, kọ́ máa gbọ́n mi sí omi òtó, kọ́ máa nàgà kó tó tẹ̀ wọ́n lọ́wọ́. Tinubu, Ọlọ́run sọ pé kẹ́ sọ fún ẹni ibi pé kò ní dára fún wọn, kò lè dára fún ẹ o. Tó bá da lára láàárọ̀, tó da fún ẹ lọ́sàn-án, àtúbọ̀tún alẹ́ ẹ kò ní í da. Kì í ṣe èpè, Ọlọ́run ló sọ nínú Bíbélì. Ó ní ẹ sọ àwọn ọmọ ẹ̀dí ọmọ aláìní bàbá, ẹ gba ipò ní ọwọ́ ẹ̀. Since tó fẹ́ràn ìkà, ẹ jẹ́ kí ìkà kó wọlé tọ̀. Òun pààyàn, òun fi gbá, òun òfin ba ayé àwọn èèyàn jẹ́. Ọlọ́run ní the same ń tó ṣe fún àwọn èèyàn, wọ́n á ṣe fún ẹ títí dé ìran kẹta ẹ̀ tí ìran kẹrin ẹ̀.
Ẹ̀yin ará mi, ẹ dìde kẹ́ rorí yín, ẹ jókòó kalẹ̀ kẹ́ sùn kàkà kẹ́ rorí. Tẹ́ bá lẹ́ fẹ́ ṣe ti Tinubu nítorí pé ó gbówó fún yín, owó àsùkò wọn ní tẹ́ bá ń wówó lọ, tẹ́ bá pàdé yìí lọ́nà, ṣebí tẹ́ bá lówó yìí náà lè máa fi rà. Tí ẹ bá tẹ̀lé Tinubu, ẹ̀ tẹ́lẹ̀ máa rí. Ẹ padà lẹ́yìn ẹ̀ torí kò sọnù fún oníṣẹ́ ibi. Ìkà ní Tinubu, apanimáyọ̀dà ni. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀, Mr Williams lẹ́nìí, níbo ló wà? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀, Tajudeen Disu àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tí Tinubu ti yànkè torí pé wọ́n ń ba du nǹkan kan àbí ó fẹ́ gba nǹkan kan ní gbogbo nta Haúsá àwọn Fúlàní bá sọ fún ní Tinubu fẹ́ ṣe, ó fẹ́ sọ wá di mùmú aláìmọ́ṣe. Orí ilẹ̀ bàbá wa, ilẹ̀ á bá ẹja sọmọ àké mọ́ ẹ, ọ̀sán ò lè sàn ẹ́, àárọ̀ máa rọ ẹ́ pa ni. Àyàfi tó bá jẹ́ pé nítòótọ́ àti òdodo ló ń ṣe òtítọ́ pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o, torí ọmọ aláṣẹ ni mí, ọmọ aláṣẹ. Ọlọ́run ní kí n sọ̀rọ̀ pé àṣẹ àgùn. Mo sọ lẹ́ni, ìwọ Tinubu, pé gbogbo dúkìá àwọn ọmọ Yorùbá tó kó dání, tó ló fẹ́ máa fi ṣe ẹ̀yẹ fún àwọn ọmọ ẹ àtàwọn tó ń tẹ̀lé ẹ, tó ń rò pé èèyàn gidi ni ẹ́, mo ní gbogbo ẹ̀ ló máa wọ́ mi. Níjọ́ tí Ọlọ́run bá dé, tí àsìkò dé, wàá sunkún, òní rómi, omi ò ní jáde. Wàá pè ènìyàn, kò ní rí ènìyàn. Á kú ìwọ àti ẹlẹ́dàá ẹ̀. Ẹjọ́ dẹ̀ ló kù tí ẹlẹ́dàá tó máa dá ẹ. Ẹ̀yin ará mi, ẹ dìde, ọmọ Yorùbá ògidì o. Ẹ rí bí wọ́n ṣe sin Elizabeth. Èèyàn mélòó nínú àwọn ọ̀jẹ̀lú tí a ní ní Nàìjíríà náà máa fún ní irú yẹn? Nítorí pé kí ni, ní gbogbo ọdún 70 tó fi sin àwọn ìlú ẹ̀, kò jẹ́ kí ìyà jẹ wọn. Ìyà làwọn tí wọ́n ń fi wá jẹ o. Tinubu ò tí ì di president, bó ṣe ń mú wa pa ló ń sọ wá di ẹdun arinlẹ̀. Ẹ dẹ̀ sì fẹ́ vote fún, ẹ sì fẹ́ vote fún ẹ̀yin ọmọ Yorùbá. Ah, tó bá tiẹ̀ ná okun tòbí mọ́ wa lórí, ṣé kò ti tó ní gbogbo àdúrà tá à ń gba yìí pé kó ti wọ́ dànù? Àbí ẹ rò pé Tinubu Ọlọ́run ni? Ohun tó bá ti sọ làbẹ́gẹ́. Ẹ lọ rorí, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kán sọ pé àpọ̀dà ni wá. A kì í ṣàpọ̀dà. Tínú wa bá da, kò ń ṣe pé àpọ̀nù. Ṣùgbọ́n èyí tí ẹ̀ ń ṣe yìí, tí ẹ̀ ń tẹ̀lé Tinubu, tẹ̀ ní kan lọ gbé wá, àwọn kan tẹ̀ ti jáde, wọ́n ti láwọn ò gbọ́ pé Tinubu ń jẹ́rúkọ mi látijọ́ táwọn ti mọ̀ Tinubu náà ló ń jẹ́. Ó ṣe mí láàánú fún yín, Aláké, Mr. Aláké, you are a disgrace. Ọmọ Yorùbá, ó dẹ̀ ní information minister kọ coordinator ní ẹ́, ìwọ mọ nǹkan kan tó ń lọ. Tinubu bá jẹgba 10, mo sọ bẹ́ẹ̀, mẹ́fà tó da ní mí inú yín máa gbà nú ẹ̀, torí pé kí ni, ẹ ti compromise. Ẹ̀yin ló ń pè ní accessory. Some of you are accessories before and after the fact. Lẹ́yìn tí ẹ mọ gbogbo ohun tí Tinubu ṣe, ṣẹ̀rí tí ò lè bá Àǹbọ̀dé ṣe mọ́, torí pé Àǹbọ̀dé ò ready láti kiss ass ẹ̀. Fáṣọlá gan ò dìbò fún, torí wọ́n ti mọ irú èèyàn tó jẹ́. Apanimáyọ̀dà, ajẹkẹ́nimáyò ni, amúnilọ́wọ́ dání. Ẹ̀dẹ̀ wá ń pè ẹni kó wá jẹ, òun náà fẹ́ jẹ́, wàá bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì o. Lọ wo gbogbo, lọ ka history. Lóòótọ́, bàbá wa Ọbásanjọ́ ó ti cancel history, but lọ deep, go and dig deep, kó lọ wo nǹkan tí history sọ nípa àwọn ọ̀jẹ̀lú bíi tiẹ̀. Wọn ò fara rẹ̀ sùn. Tinubu ò lè fara rẹ̀ sùn. Kẹgbẹ́ 10,000 kan wẹ̀rí fún ẹ, kó wọnú ìsà òkú gan lọ, kó lọ bá Sátánì jà. Alálẹ̀ ò lè jẹ́ kó sunwọ̀n fún ẹ. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Àṣírí ẹ̀ tó rò póbò yẹn, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tú. Àṣírí tó rò póbò, kò sẹ́ni tó ń bòyàn láṣìírí ju Ọlọ́run lọ. Aṣọ yìí tí Ọlọ́run fẹ́ fi bò ẹ́, ó ti yan sọnù. Ẹ̀tẹ́ ló kù tó máa rí. Kì í ṣe tèpè, ó wà nínú Bíbélì.
Èmi ò ka Quran, ẹ̀yin lẹ ka Quran, lọ kà á. Tẹ bá ka tàbátì àdá tán, kó ka Ilafi Kùrẹ́ṣì, kó ka Kùrìsíyù, kó ka Yàsín, kò ní kàn ṣe ìtumọ̀ ẹ̀ fún ẹ. Ìwọ gan wàá realize pé o ti ṣe Ọlọ́run. Tinubu, o ti ṣe Elédùmarè. Òrùn ni, òṣùpá ni, ilẹ̀ ni, àwọn nǹkan tí Ọlọ́run dá tó ń bá èèyàn jà nìyẹn. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa fi bá ẹ jà. Òun tẹ orí ilẹ̀, ó dẹ̀ ń ta àwọn ènìyàn mọ́lẹ̀. Ilẹ̀ máa jẹ́ ẹ́ náà gbẹ̀yìn ni ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìkà ni ẹ́ o, Tinubu. N tó ṣẹlẹ̀ sí Elizabeth Queen àbáwí, nítorí pé gbogbo dúkìá wa ló kó àwọn Fúlàní, wọ́n ṣe máa gbà lọ́wọ́ wa. Ìwọ náà tún wá débẹ̀, òun fi ọwọ́ luwọ́, òun fi kún lukùn pẹ̀lú Fúlàní. Wọ́n ṣe ń pa wá, ò sọ̀rọ̀, ò pariwo síta, ò jàjàngbàdì pé kí ló dé tó ń pa àwọn èèyàn ẹ̀. Ó dijọ́ tó máa pa ọmọ ẹ̀ èyí tó wà ń lo òyìnbó tán ló ń mu kokéènì, àwọn ọmọ ẹ̀ obìnrin, ò tiẹ̀ jókòó kówó kó Olúwa, tó bá lè yọ ọmọ mi kó nú ìgbèkùn yìí, màá máa sìn ẹ́ ni. Ò kí à nítorí pé kí ni n tán bá lọ́wọ́ wọ bàbá náà nìyẹn. Ṣé bá a mú gbó nìwọ náà, cocaine addict. Torí n tó fẹ́ gbélẹ̀ fún ọmọ ẹ, kò sí legacy kankan tó fẹ́ gbélẹ̀ ju legacy ìbànújẹ́, legacy òfò, àfútùfẹ̀tẹ̀. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí o, ẹ̀yin èèyàn mi. Mo kàn tún ní kí wọ́n á ṣí yín ni. Tẹ bá ń retí àti dìbò fún Tinubu, ẹ máa tẹ́ ni o, ẹ máa tẹ́. Ẹ jẹ́ kí Tinubu kó fi ọwọ́ ara ẹ̀ kó fi faṣọ yìí mọ́ rẹ̀ lára. Ẹ jẹ́ kó lọ tẹ́ ẹ̀tẹ́ fún ara ẹ̀. Mo sọ fún yín, mo ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀, àwọn olódodo á máa bá pín náà, nítorí pé olódodo tó foolish, tó wà complicit, á máa jẹ́ nú ẹ̀. Ẹ má wà complicit o. Ọlọ́run ti kọ ẹ̀yìn sí Tinubu. Àdúrà Tinubu, ó rò pé ó ń gbà ní ṣe pé gbogbo ayé ń sọ pé òun ní kẹ́ gbé fún àwọn ń support ẹ̀, wọ́n ń support ẹ̀ lọ dé gbèrígbèrí ikú ni. Àwọn Fúlàní dẹ̀ ti retí ẹ̀, wọ́n ti mọ ohun tó máa ṣe fún ìjọ́ tó bá jẹ́ gangan, ìjọ́ yìí náà ló máa fún lábẹ́rẹ́, ló máa pàdánù. Shettima tẹ́rí yẹn, òun ló fẹ́ fi jẹ president. Ẹgbọ́n tí mo wí fún yín, Shettima tí ó fi ṣe vice president yẹn, wọ́n ti mú ìdàlé lọ́wọ́ kó máa pa àwọn ọ̀tá wọn láì kí ń ṣàwọn ọmọ Yorùbá lókù. Tinubu dẹ̀ ló gbé wa lé o lọ́wọ́. Ṣe rí pé apààyàn ni ládùúrú gbogbo àwa ń sọ pé Muslim, kì í ṣe Muslim Muslim. Ó lè lọ sí Benue kó lọ mú Muslim ńbẹ̀, ó lè lọ sí South East kó lọ mú, ó lè lọ sí South South kó lọ mú, ó dẹ̀ lè lọ sí South ẹ ẹ ẹ ṣé South West náà ni kó lọ mú. Ṣùgbọ́n ó decide pé Shettima, bàbá Boko Haram, supporter Boko Haram, bankroller Boko Haram ló ń fẹ́ fi ṣe. Ṣe rí pé apànìyàn ní Tinubu, aláìda, ọ̀bàjẹ́, ọ̀bàyéjẹ́, apanimáyọ̀dà òní Tinubu. Ṣùgbọ́n mo sọ lálẹ́ yìí, mo tún tún sọ, kò sí agbára tó lè ní, kò sí owó tó lè ní, o ò lè bribe Ọlọ́run. Ìjọba ọ̀run ẹ ó kù sí dẹ̀dẹ̀. Tí aláàárọ̀ tó ti yẹ ẹ́ láàárọ̀, tó yẹ ẹ́ lọ́sàn-án, àtúbọ̀tán ẹ̀ kò lè yẹ wọ́n, torí ìka ènìyàn ni ẹ. Torí ìwọ nìkan o ti gbé more than 55 million Yorùbá, o ti gbé wa sínú ìgbèkùn. Ṣùgbọ́n Ọlọ́run á yọ wá. Apá ọ̀tún Ọlọ́run, Ọlọ́run ọba tí kì í bá tì, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ẹkùn ọkọ̀ Fẹ́rò, á yọ wá nínú tó fẹ́ gbé wa sí. Àyàfi tí ò bá sí Ọlọ́run mọ́ ní sánmọ̀ ní Fúlàní ló máa borí wa. Tó bá jẹ́ pé Ọlọ́run tí àwa kan ń pè ní mẹ́sàn-án mẹ́wàá ó sì wà lórí ìtẹ́, a máa bọ́. Bọ̀tọ̀dálẹ̀ Tinubu, ó máa bálẹ̀ lọ ni, ó máa bá ilẹ̀ lọ, àyàfi tí ò bá sí Ọlọ́run mọ́ ní orí ìtẹ́. Ó ti mọ orúkọ mi o. Mo láwọn assassins káàkiri, tó ń bá dé wọ́n dé náà nìyẹn.
Tó bá máa débẹ̀ dá dé bá gbogbo agbára tó bá ní kó lọ sà. Èmi ò bẹ̀rù ẹ o, mi ò bẹ̀rù ẹ, Tinubu. Mo mọ̀ pé ẹ̀mí mi ọwọ́ Ọlọ́run ló wà. Tó bá fẹ̀mí mi lé ẹ lọ́wọ́ pé kó pa èmi náà bó ṣe ń pa wọ́n káàkiri, to God be the glory. Ṣùgbọ́n mo mọ ibi tí mò ń lọ. Tinubu, ṣe mọ ibi tó ń lọ? Àárín ìwọ àti Ọlọ́run kò gún gẹ́gẹ́ láti jọ tó ti gbà tó ti bẹ̀rẹ̀ sí ní mú ẹ̀jẹ̀ èèyàn. Wọ́n ní tó bá ń lò mú Coca-Cola, ẹ̀jẹ̀ èèyàn ló mú. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, Tinubu. Tí aláàárọ̀ bá ní kó yẹ ẹ́, tọ́lọ́sàn ní kó yẹ ẹ́, alálẹ́ á mérí pé kò lè dà fún ẹ. Torí náà, èèyàn mọ́ ògidì Yorùbá, mo kí yín kú ìfọmọ ènìyàn ṣe ènìyàn. Ẹ kú rọ̀jú. Olúwa yọ wá kó nínú ìgbèkùn yìí. Kò ní burú fún wa títí ká sọ pé ó doyè. Kò ní burú fún bàbá títí kó sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Yorùbá ò ní le kókó mọ́ wa títí ká sá lọ sí ọ̀run. Orílẹ̀ ayé náà láti máa gba Yorùbá wa. Gbogbo àwọn tó wá ní ká má lọ. Níjọ́ kìíní àná, Pharaoh ní káwọn ọmọ Israẹli má lọ. Ìtàkùn tó ní kéènì má wọdò lọ́rọ̀ yín. Nígbà tí ó tẹ̀lé àwọn ọmọ Israẹli, ṣe rí pé ní omi òpupa wọ́n parí kẹ́tẹ́kẹ́tẹ́ àti Pharaoh àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀sìn. Bọ́lọ́run ṣe máa bá a parí ayé wọn náà. Tí ò bá sì wọ́n sínú omi, á sọná kalẹ̀. Àbẹ́ ẹ̀mọ̀ pé Ọlọ́run tún sọná kalẹ̀ fún ara ẹ̀ ní orí Joshua chapter 10 verse 11 láti Beth Horon. Joshua chapter 10 verse 11. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní Bíbélì, ẹ lọ wá kẹ́ lọ wà. Ọlọ́run sọ òkò ní orí àwọn ọmọ Amorites láti Beth Horon. Ní ìmọ̀bi tó ń jẹ́ bẹ̀bọ̀ tí ó wà ní Israeli. Láti Beth Horon dé Azeka, ó sọ òkò lu àwọn ọ̀tá ọmọ Israeli. Òkò tí Ọlọ́run sọ lé orí àwọn ọmọ Israeli ó ju àwọn ọ̀tá tí àwọn ọmọ Israeli pa pẹ̀lú àdá àti àkọ́ wọn lọ. Torí náà, Olúwa ló ń bá ìjà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ní kí Yorùbá Nation kó má ṣẹlẹ̀, ẹ máa fi kú ṣèfàjẹ́ ni. Ọlọ́run máa sọ òkúta gbígbóná, ó máa sọ sí yín lórí láti ọ̀run wá. Ẹ ní mọ ohun tó ṣẹlẹ̀ sí yín, ṣùgbọ́n òkúta yẹn á máa wọnú agbárí yín lọ, á dẹ̀ máa wó yín mọ́lẹ̀. Láṣẹ Èdùmàrè, bó ṣe máa rí fún yín nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká má lọ, tẹ́yìn ló kàn. Tinubu ló fẹ́ sọ wá di Yorùbá Nation. Tinubu tó wà ń bẹ̀ fún ọdún 8 tá a gbádùn ẹ̀, tó ń yan àwọn èèyàn sí orílẹ̀ Yorùbá Nation tí a gbádùn nǹkan kan, tẹ̀bí ń pa àwọn ọmọ Yorùbá, táwọn dẹ̀ ń kọ́ mansion, wọ́n sọ di baálẹ̀ Bourdillon. Bàbá ńlá bàbá ẹ̀ kò gbé sùúrù lérè dípò Bourdillon. Ó wá débẹ̀ tán, wọ́n ti ní ọmọ tí ò bá rọ́lá rí, tó bá rọ́lá tán, ìyọnu ni o, ìyọnu ni o. Tinubu ti di ìyọnu o, torí pé o ò fowó tọ́ ẹ, ó wá rówó tó wá ń ṣe báṣubàṣu báṣubàṣu, ó ná rádaràda rádaràda, rédèrèdè náà ló máa gbẹ̀yìn ẹ. Lọ kọ́ sílẹ̀. Èmi Ọmọ́wùnmí ọmọ Ibrahim Àkànní Adé Dísù ló sọ̀rọ̀. Báṣabàṣa, rédèrèdè, rádaràda ló ń gbẹ̀yìn àṣebí. Lọ kọ́ sílẹ̀, o ò lè rí ìyọ́nú Ọlọ́run mọ́, torí ẹ̀jẹ̀ ọwọ́ ẹ méjèèjì ẹ̀jẹ̀ ni. Ìwọ náà dẹ̀ rí ìbínú Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin ará mi, òun ni mo tún sọ yẹn o. Tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, ẹ má jẹ́ kí olódodo yín bá pinnu ẹ̀ o. Tí ẹ bá mọ̀ yìí pé support tẹ́ ń fún Tinubu, ìbínú ló jẹ́ sí Ọlọ́run. Tinubu is of the world. Anyone who supports anybody in the world, you are enemy to God. You are an enemy to God. Ẹ má jẹ́ ọ̀tá Ọlọ́run. Ẹ má jẹ́ kí Tinubu kó sún yín sí gbèrègbèrè ikú. Torí pé kí ni? Fúlàní lọ pa ni, wọ́n lọ fi ṣèfàjẹ́ ni. Òun ló fẹ́ pave way fún Shettima, Kashim Shettima, òun náà lọ fi jẹ́. Ṣùgbọ́n kò ní ṣẹlẹ̀, torí àwọn ọmọ Yorùbá máa lọ, tó bá fẹ́ tó bá kọ̀.
Àwa lọ. Ẹ̀yin ará mi, ó dìgbà kan náà o. Màá máa rí yín bá o. Ẹ kú ọ̀rọ̀ èèyàn. Olúwa fi àlàáfíà àti ẹ̀mí gígùn àfi jogún fún wa ní àṣẹ Elédùmarè. Ó dìgbà kan náà. Ẹ ṣé. Èmi ní ti yín tòótọ́ o. Àbúrò yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Ọmọ́wùnmí Lawal. Ó dìgbà kan. Ẹ ṣé.